Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí ohun gbogbo tí o bá dáwọ́ rẹ lé ní ọdún 2024 yìí ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 25 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Kí ni Tẹ́ḿpìlì Ọlọ́run? Apá kejì. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 12 ẹsẹ̀ 9 dé 13. Mátíù orí 12 bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9. Nígbà tí ó sì kúrò níbẹ̀, ó lọ sínú sínágọ́gù wọn, sì kíyèsí, ọkùnrin kan wà níbẹ̀ tí ọwọ́ rẹ̀ kan rọ. Wọ́n sì bi í pé ó ha tọ́ láti mú ni láradá ní ọjọ́ ìsinmi, kí wọn kí ó lè fẹ́ ní ẹ̀fẹ̀. Ó sì wí fún wọn pé, ọkùnrin wo ni ìbá ṣe nínú yín tí ó lé àgùntàn kan, bí ó bá sì bọ́ sínú ihò lé ọjọ́ ìsinmi, tí kì yóò dì í mú kí ó sì fà á sókè? Ǹjẹ́ mélòó mélòó lé ènìyàn sàn ju àgùntàn lọ? Nítorí náà ló ṣe tọ́ láti ṣe rere ní ọjọ́ ìsinmi. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà ló wí fún ọkùnrin náà pé, na ọwọ́ rẹ. Òun sì nà án, ọwọ́ rẹ̀ sì padà bọ̀ sípò gẹ́gẹ́ bí èkejì. Àkọ́sórí wa la rí nínú ìwé Mátíù orí 21 ẹsẹ̀ 14. A sì mú àwọn afọ́jú àti àwọn arọ wá sọ́dọ̀ rẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì mú wọn lára dá. Mátíù orí 21 ẹsẹ̀ 14. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí àti ìtọ́ni. Tẹ́ḿpìlì kì í kàn ṣe ilé àdúrà, ó tún jẹ́ ilé ìwòsàn. Nínú Mátíù orí 21 ẹsẹ̀ 14, lẹ́yìn tí Jésù lé àwọn tó ń tà tó ń rà nínú tẹ́ḿpìlì, ó sọ wípé ilé àdúrà ni a ó máa pe ilé mi. Bíbélì sọ pé àwọn aláìsàn tọ̀ wá nínú tẹ́ḿpìlì, wọ́n sì gba ìwòsàn. Níbi Bíbélì kíkà wa ti òní, Jésù lọ sínú sínágọ́gù, ó sì pàdé ọkùnrin kan tí ọwọ́ rẹ̀ rọ. Àwọn ọ̀jọ̀gbọ́n kan wà tí wọ́n rò pé kò yẹ kí á wo àwọn ènìyàn sàn ní ọjọ́ ìsinmi. Nígbà tí wọ́n ti béèrè bóyá yóò wo ọkùnrin tí ọwọ́ rẹ̀ rọ náà sàn, ó sọ fún ọkùnrin náà kí ó na ọwọ́ rẹ̀, ó sì mú un lára dá. Ṣàkíyèsí pé ọkùnrin náà kò béèrè fún àdúrà. Rírí irú ohun bẹ́ẹ̀ nínú tẹ́ḿpìlì ni ó mú Jésù pinnu láti wò ó sàn. Àwọn kan ti pè mí níjà rí tí wọ́n wí pé ẹ̀yin tí ẹ máa ń sọ pé ẹ ní agbára láti woni sàn, kí ló dé tí ẹ kò fi lọ sí ilé ìwòsàn kí ẹ sì wo gbogbo àwọn tó wà níbẹ̀ sàn? Kí ló dé tí wọ́n fi ní láti wá sí ilé ìjọsìn kí a tó wò wọ́n sàn? Lóòótọ́ Ọlọ́run lè wo ni sàn níbikíbi, ṣùgbọ́n ó máa ń wòsàn ní pàtó nínú tẹ́ḿpìlì. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ pé bí wọ́n kàn ṣe dá ẹsẹ̀ lé orí ilẹ̀ ìlú ìràpadà ni wọ́n gba ìwòsàn wọn. Ẹnikẹ́ni kò gbàdúrà fún wọn. Ṣùgbọ́n nítorí wọ́n ti wọ tẹ́ḿpìlì Ọlọ́run, Ọlọ́run mú ìwòsàn wọn wá. Lílọ sí tẹ́ḿpìlì Ọlọ́run lóòrèkóòrè dàbí lílọ sọ́dọ̀ oníṣègùn lóòrèkóòrè. Kódà nígbà tí ara rẹ kò bá yá tí o lọ sọ́dọ̀ rẹ̀, yóò ṣe àyẹ̀wò, yóò sì bá ohunkóhun tó bá ṣe àjèjì ní àgọ́ ara rẹ wí. Àwọn ènìyàn wà tí wọ́n ń gbé àìsàn kan tàbí òmíràn kiri ní àgọ́ ara wọn tí wọn kò tíì mọ̀ nípa rẹ̀. Nígbà tí o bá lọ sí ilé ìjọsìn tí agbára Ọlọ́run bá bà lé ọ, irú àwọn àìsàn bẹ́ẹ̀ máa ń pòórá nítorí o ti wá sí ibi ìwòsàn. Ìdí nìyí tí ó fi máa ń yà mí lẹ́nu Tí àwọn ènìyàn bá mọ ohun tí wọ́n ń pàdánù nígbà tí wọ́n bá pinnu láti dúró sílé wo ìsìn lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Tí ọ̀nà rẹ bá jìn sí ilé ìjọsìn tí Ọlọ́run sì rí ọkàn rẹ pé ó wù ọ́ láti wà níbẹ̀ ṣùgbọ́n kò ṣeéṣe fún ọ, èyí jẹ́ ohun ọ̀tọ̀. Àmọ́ ṣá, tí o bá pinnu láti dúró sílé láti wo ìsìn tó yẹ kí o lọ, o kò lè rí irú agbègbè kan náà pẹ̀lú àwọn tó wà níbi ibi ìsìn náà. Kókó ìṣe: Má ṣe pàdánù ìbápàdé ní ilé ìjọsìn. Ọlọ́run lè lo ìpàdé tó ń bọ̀ ní ilé ìjọsìn láti mú àyípadà tí o ti ń retí wá sínú ayé rẹ. Lọ sí ilé ìjọsìn. Ilé ìjọsìn jẹ́ ilé ìwòsàn, ó jẹ́ ilé agbára. Má ṣe dẹ́kun láti máa lọ. Olúwa yóò sì wò ọ́ sàn bí o ti ń lọ, yóò bá gbogbo àìní rẹ pàdé ní orúkọ Jésù. Àmín. Orin ìjọsìn tí òní ni Oníṣègùn Ńlá Wà Níhìn. Ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.